Ẹ̀yin èèyàn wa, Ààrẹ Tinubu ti bínú tán o. Bẹ́ẹ̀ ni, lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí Nàìjíríà yìí náà ni o. Ààrẹ Bọ́lá Tinubu ti sọ̀rọ̀ lọ́dún tuntun. Ó ní lọ́dún tá a wà yìí, wọ́n náà wọ́n ṣe tán láti gbógun ti ìgbésùmọ̀mí lójú pálí. Bẹ́ẹ̀ ni, wọ́n ní gbogbo ohun tó bá gbà lọ́dún yìí náà, wọ́n fẹ́ fi kún láti dẹ́kun àwọn agbésùmọ̀mí. Kódà, gbogbo ikọ̀ ológun tó wà Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ àti àwọn tó wà ní agbègbè ni wọ́n ti ṣe tán láti bá ṣiṣẹ́. Kódà, àwọn ìlú òkèèrè tó bá tún lóore ọ̀fẹ́ láti darapọ̀ mọ́ wọn tí wọ́n fi rẹ́yìn àwọn ará bíi gbogbo ẹ̀ pátápátá náà rẹ̀ àti bá wọn ṣiṣẹ́ papọ̀. Àwọn Dr. Oríyọmí Hamzat wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Wọ́n tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀, wọ́n tún sọ àwọn ọ̀rọ̀ kan lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílùú Ondo lánàá, ìyẹn ìkọlù táwọn agbésùmọ̀mí tí wọ́n ṣe sílùú Ondo, nílùú Ìpele, ìyẹn ní on the 31st of December mọ́júmọ́ January 1st ọdún tá a wà yìí. Ẹ wo, ẹ̀yin èèyàn wa, ó dàbẹ̀ pé ọdún tá a wà yìí, ó máa lágbára, ó máa lè má àwọn agbésùmọ̀mí díẹ̀. Ẹ mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ ohun tí àwọn Dr. Oríyọmí Hamzat àtàwọn panelist wọn tí wọ́n sọ lórí ọ̀rọ̀ yìí lónìí. Ẹ wá lọ gbọ́.
Ààrẹ ti sọ̀rọ̀ o.
Pé
Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, aṣíwájú.
Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu.
Bọ́lá Ahmed Tinubu.
GCFR.
Tinubu break silence. Wọ́n sọ̀rọ̀ síta lórí ọ̀rọ̀ joint military operations pẹ̀lú United States. Wọ́n ní ìjọba àwọn yóò fi gbogbo ara sí àjọṣepọ̀ tó dán mọ́rán pẹ̀lú àwọn orílẹ̀-èdè alámúlégbè wa lẹ́kùn ẹlẹ́kùnjẹkùn àti jákèjádò àgbáyé láti wú àwọn agbénipa tí gbòǹgbò tí gbòǹgbò, láti wú àwọn onísùmọ̀mí tí gbòǹgbò tí gbòǹgbò, láti fòpin sí ìdúnkùkùlajà dúnmọ̀húrú mọ̀húrú mọ́ni nípa ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ó sì wá ṣe àgbé eléyìí, ó ṣàgbéga fún ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè yìí.
Ọ̀rọ̀ gidi wọ́n sọ. Ṣé wàá mọ̀ pé ní ẹkùn ìwọ̀ oòrùn Áfíríkà tá à ń pè ní West Africa, orílẹ̀-èdè 16, 15 ló wà níbẹ̀. 15 countries ló constitute West Africa. Inú 15 yẹn, mo lè sọ wípé mẹ́ta nu wọ́n ti kúrò, wọ́n ti form Sahel, báwọn ò bá ECOWAS ṣe mọ́. Burkina Faso, Niger Republic àti Mali, àwọn ìjọba ológun ti gba ibẹ̀ yẹ. Àwọn wá ta kété bí àbàtà
tí ò bódò tán.
Kò wá sí ìyùn nìkan, wọ́n wá ń wo àwọn akẹgbẹ́ wọn tí wọ́n jọ wà ní agbègbè yìí, àwọn the remaining 12 country, wọ́n ń gbégbé ayé ìfura pẹ̀lú wọn. Wọn ò ní gbẹ́kẹ̀lé nínú Nàìjíríà àti other rest of West African country. Wọn ò gbà wọ́n gbọ́ mọ́. Tí bàálù èyíkéyìí nínú àwọn country yẹn bá fò kọjá, most especially ní Burkina Faso, ní Niger, ní Mali, ariwo wọn ò fi ta pé ṣe é ṣe pé àbọ̀dé ti wọlé. Now, wọn ò tí ì rí àárín wọn tó. Some time ago, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fẹ́ nawọ́ ìjà sí wọn pé ẹ jẹ́ ká fi ipá mú wọn mọ́ra. Àwọn kan ló wá kọ́sọ̀ wọn pé ẹ má dán wò pé ẹ fi ogun àbí agídí wọ́ àwọn orílẹ̀ mẹ́ta yìí mọ́ra. Báyìí sọ̀rọ̀ lọ́wọ́ báyìí nísìnyí, wọ́n ti form alliance àwọn mẹ́ẹ̀ẹ́ta yẹn, wọ́n sì dúró bí àfọ́kùgò tó dúró tìkanra tìkanra ni láwọn mẹ́ẹ̀ẹ́ta yẹn. Now, àwọn agbésùnmọ̀mí sì rèé, ìgbà wọn ti rí i pé àárín àwọn orílẹ̀-èdè 15 tó wà ní ìwọ̀ oòrùn Áfíríkà ò gún régé tó dáadáa, ok, wọ́n ń lo advantages yẹ láti máa fi ṣèjàmbá tó lọ́wọ́lọ́wọ́ báyìí nísìnyí. Àwọn orílẹ̀-èdè mẹ́ta yẹn péré ló ń bára wọn sọ̀rọ̀ bó. Láìpẹ́ yìí, mo rí i pé arákùnrin tó wà ní Burkina Faso, Traore, ó wùwà kan tí ó jẹ́ ìwúrí fún mi ìgbà tí ó ní pé àwọn ọmọ ogun Nàìjíríà kan wá sí ọ̀dọ̀ òun gẹ́gẹ́ bí àmì tó sì mú wọn mọ́lẹ̀.
Gbẹ́sẹ̀ lé báàlù wọn.
Ó gbẹ́sẹ̀ lé báàlù wọn, ó gbẹ́sẹ̀ láwọn náà.
Wọ́n ti hàn mọ́lé.
Wípé òun ò ní lọ. Ó wá sọ̀rọ̀ kan pé gbogbo tó sọ pé òun ò ní jẹ́ kí ẹ̀jẹ̀ ọmọ ìyá àwọn tó jẹ́ Áfíríkà kó tọwọ́ òun bọ́. Ó sì ṣe gbogbo ètò láàrin Nàìjíríà Àti Burkina Faso ìlú rẹ̀, bó ṣe hand over àwọn ọmọ ogun yẹn sílẹ̀ fún wọn láti pé ó bínú àbídélẹ̀ tán. Now the point is now this: tá a bá ń rí irú àwọn èèyàn bẹ́ẹ̀ níwọ̀ oòrùn Áfíríkà tí wọ́n ń fi òye àti ọgbọ́n orí ṣìṣàkóso láàrin wọn bẹ́ẹ̀, ó ti fi hàn wípé West Africa ní development, because ogun terrorism ò ṣe é dájà. Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa, because àwọn agbésùnmọ̀mí ń cross láti border kan sí border míì láti ṣiṣẹ́ ibi. Tí ẹ bá sì mójútó alábàágbé yín pé kó má fogun jà yín, kó má kó tiẹ̀ bá yín, kò sígbà tí wàhálà ò ní máa dé. Now, ẹnìkan wà lẹ́gbẹ̀ẹ́ ilé rẹ̀ àbí lẹ́gbẹ̀ẹ́ ilé rẹ̀, ó ń hùwà tí ò dáa, fàpẹ̀rẹ̀ ni o, ọwọ́ akáwọ́ gbéra yóò kàn án, òun wò ní ẹ̀rọ kò tí ì súnmọ́ ọ, kó ló di pé yóò gbé wàhálà wá káwọn mọ̀ ọ̀nà lé ló ti dìde pé wá o, ohun tó ń dáwò àbílẹ̀ tó ń sun àbí nǹkan tó ń ṣe lókèrè yẹ yóò pa àmì náà lára o. Òun ti tè pariwo fún un. Àwọn gẹ́gẹ́ bí adarí ilẹ̀, chairman fún former chairman fún ECOWAS tí wọ́n jẹ́, wọ́n gbọ́dọ̀ rí i pé wọ́n pe àwọn adarí ilẹ̀ Áfíríkà yòókù mọ́ra láti rí i pé bóun làwọn agbésùmọ̀mí ṣe ń rìn nǹkan jagun tẹ́ pé wọ́n ó tọ̀dọ̀ mi bọ́dọ̀ rẹ bọ́ síbòmíì, bóun la ṣe lè mójútó tó bá sá lọ́dọ̀ mi ń bí, tó bá lọ́dọ̀ rẹ náà, wàhálà ni ó kò.
Ìyẹn ni regional.
Yẹn ní regional.
What of the global?
Global wa ni pé ẹ̀rí pé terrorism ti kúrò ní nǹkan regional nìkan, ó ti di global agenda, global idea táwọn kan sì ń sponsor ẹ̀. Now, ó ti kúrò láwọn Africa nìkan, àwọn kan wà pé wọ́n lágbàáyé pé terrorism, global terrorism, àwọn ń finance ẹ̀. Now, in that regard, Nàìjíríà ò gbọdọ̀ dá dúró, ECOWAS ò gbọdọ̀ dá dúró, ó gbọdọ̀ extend tentacle ẹ̀ sí àwọn àjọ àgbáyé míì náà pé ẹ wá o, ogun yìí, ogun tá a jọjà ni o, kìí sàwọn nìkan bí làájà o, because tẹ́ ẹ bá ní pé ká máa jàjà ń bí, tá a bá ṣẹ́gun ti bí, tọ̀hún yẹn náà ó tún spill over wá sí bí. Ó ti di joint assignment, joint business tá a gbọ́dọ̀ wage counter-terrorism láti rí pa àfẹ̀yìn ìgbésùnmọ̀mí balẹ̀, torí pé kí ni? Ìgbésùnmọ̀mí ti kó ní nǹkan regional, ó ti di nǹkan global agenda tí àwọn kan ti gbé kalẹ̀ láti máa fi fòró orílẹ̀-èdè àgbáyé. Wọn ò gbọ́dọ̀ wòran, wọ́n gbọ́dọ̀ ṣiṣẹ́ pọ̀ ni, wọ́n gbọ́dọ̀ ṣiṣẹ́ pọ̀ ni.
Ààrẹ ti ń sọ, tá ààrẹ ń sọ sí ni pé Ọ̀rọ̀ United States of America tí wọ́n wá pé àwọn fọwọ́ sí, àwọn làwọn jọ mọ̀, that's the.
Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ṣe mọ̀ pé tí ara ilé èèyàn bá fẹ́ sọ̀yàn ló kọ tí ò jẹ́ téèyàn? Some time ago, ààrẹ Donald Trump ó place Nigeria under country of particular concern. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sì mọ, àtàwọn tó jólóye káàkiri àgbáyé, wọ́n mọ nǹkan tó túmọ̀ sí láti declare country mi country of particular concern. Ìdẹ́yẹsí á wà sí wa gan, àti pé nígbà tí wàhálà yẹn bẹ̀rẹ̀, ààrẹ Donald Trump sọ ọ̀rọ̀ tó le gan ságbàáyé pé àwọn ò gbégbèsè tó jẹ mọ́ ogun láti bẹ̀ Nàìjíríà wò náà. Ìdániga ó wá rí i pé táwọn ọba tètè fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ilẹ̀ Amẹ́ríkà, á dàbẹ̀ ni pé ìjọba ló ń ṣe àtìlẹ́yìn fún àwọn agbésùmọ̀mí. Now, wọ́n tún wá rán before kúrú ní pìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ o, wọ́n rán àwọn aṣòfin lamẹ́ríkà wá síbí rímọ́, gbogbo wọn ń wọlé wá láti wá tí wọ́n ṣe fact finding mission wípé ṣé ìgbésùmọ̀mí bò ló ṣe tó. Wọ́n sì lọ jẹ́ àbọ̀ fún Ilé Ìgbìmọ̀ Aṣòfin lamẹ́ríkà, torí mo wo Congress wọn debate yẹ tí wọ́n ń tún kó sì sara wọn pé kí lẹ bá bọ̀ níbi tẹ́ ẹ lọ. Wọ́n wá rí i pé there is no way tí wọ́n fi win terrorism war ní Nàìjíríà tí Nàìjíríà ọ̀bá bá form collaboration pẹ̀lú United States láti rí i pé wọ́n fi ẹ̀yìn ìgbésùmọ̀mí balẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn kan tí ń nàka àléébù sísàkóso pé ìṣàkóso yìí ló ń ṣagbátẹrù. Èmi náà ń gbà kan náà, mo fẹ́ gbàgbọ́ bẹ́ẹ̀, kì í sáwọn nìkan pé ìṣàkóso yìí ò ṣe nǹkan tó yẹ kó ṣe lórí ìgbésùmọ̀mí. But this time around, tó ń fún collaboration yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn Nàìjíríà ló ti ń pàtẹ́wọ́, including me, pé good to the president bó ṣe form collaboration pẹ̀lú US Donald Trump láti gbógun ti Erdogan náà tún wá síbí.
Ọ̀rọ̀ ìpá àdómi tún wọlé lánàá.
Pé mo gbọ́, ó kulẹ̀ ti sọ ṣáájú àná o, ìyọ̀n ààrẹ Donald Trump, ó ní kìí ṣe ẹ̀kẹ́ tó ń wojú mọ́ nìyẹn o, wípé more are still coming. Definitely wọ́n ti ṣínà ogun dé wọn nìyẹn. Ó ti di operation lé wọn jáde, operation lé wọn pa ló kù báyìí.
Operation lé wọn léré.
Lé wọn léré tèmi ń pè nìyẹn, torí wọ́n ti wọ Ondo, 39 ọ̀jẹ̀ lọ́wọ́ bà lóńdó láwọn tó jẹ́ agbésùmọ̀mí. Operation lé wọn jáde ló kù báyìí, operation lé wọn léré.
Greatest pa wọ́n.
Ló kù báyìí o.
Greatest sí wọn.
Gbogbo àgbéraga tí wọ́n ń ṣe, ó wá yà mí lẹ́nu pé agbésùnmọ̀mí gan bẹ̀rẹ̀ sí ń bẹ̀bẹ̀ lọ́wọ́ federal government pé kí wọ́n stop bombing yẹn, kí wọ́n jẹ́ káwọn tó sọ̀rọ̀ papọ̀. Sọ̀rọ̀ papọ̀ fún kíni?
Ẹ̀yin àti ta ni? Àwa àti yín ọjọ́ sọ̀rọ̀ papọ̀.
Papọ̀ pẹ̀lú agbésùnmọ̀mí.
Á pààyàn tán ni.
Mo wá respect ọ̀rọ̀ tí kìíní sọ láìpẹ́ yìí, former President Ibrahim Badamasi Babangida.
Babangida Maradona.
Madonna, ó ní kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, kí bombardment yẹn kó máa continue because wọn ò wọ́n gbà lérò láti gbé Nàìjíríà, láti gbé wa ṣubú yányán ni.
Á pa wọn tán ni. Trump mọ̀ pa wọ́n. No, oh God, káwa mọ̀ bá wọn sọ̀rọ̀. Bẹ́ẹ̀ náà làwọn ti Kwara ní governor Kwara náà fẹ́ bá sọ̀rọ̀ o.
Èmi náà gbọ́.
Àwọn tó release ẹ̀ ń tàn jí àwọn èèyàn tàn jí gbé o.
Ẹ wọ́n ń pàtàkì ara wọn báyìí pípẹ́ tẹ́lẹ̀ náà wọ́n rí àwọn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni pé àwọn ń gba tax, àwọn sì ń yan fọnda láàrin ìlú, kò sẹ́ni tó fọwọ́ kà wọ́n. Tí ìbá sì ń rí rẹ̀ pé ní pé òun náà ti dìjọba láàyè ara rẹ̀, àwọn náà ti dìjọba láàyè ara wọn bọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí nísìnyí, omi ti tọ̀yìn gbomi mẹ́nu.
Wọn lè mọ̀ pọ̀ sí i bó ti jẹ́ pé ń jò ní àwọn tí wọ́n mú Boko Haram, wọ́n daṣọ sí wọn lọ́rùn ni, wọ́n tún gbowó fún wọn, wọ́n dà wọ́n má àwùjọ wa wọ́n tó ẹ̀gún.
Ibi tó kù ti jà wọ́n.
Àwọn tẹ́jẹ̀ ti wà lọ́wọ́ wọn.
Bẹ́ẹ̀ ni, bó làwọn tẹ́ ẹ̀fẹ̀ mi wọ́n ṣòfò, àwọn tẹ́ ẹ padànù, àwọn tẹ́ ẹ palẹ́kún bóńkì tí wọ́n ṣe jẹ́. Ẹ̀rù ń bà mí fún nǹkan kan nígbà tí apààyàn bá bẹ̀rẹ̀ sí yan fana káàkiri ìlú tó sì ń láyà, tó sì ń sọ̀rọ̀ pé òfin májọba ṣe mítìn.
ẹ náà Sórílẹ̀-èdè yìí ṣàṣẹ̀ṣẹ̀ débẹ̀ ni, sọ́mọ àná ni wá ni. Ayé la wà tá a fi tí kìíní fi dé. Àmọ̀gbà tó pé tá a bá ń ka ìròyìn àdó olóró búgbàmù ní erékùṣù Congo, kìíní kan, ààrẹ Mobutu ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ kù kìíní kan Ó lọ òkèrè láti mọ̀ ká.
Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni lókèrè lọ́hùn. A máa ti máa gbọ́ ọ wà nípa wá wọlé tọ̀ wá ń bí.
Níbi ìròyìn àgbáyé níbi ìṣù ẹ̀sìn gbà náà láti mọ̀ ká.
Sẹ́mi pé ní September 11, 2001 tí àdó olóró bú ní Amẹ́ríkà, ìgbà tí mo gbọ́ kíní ẹ̀ pé àwọn kan máa ń ya àdó olóró mọ́ra, wọ́n lọ para wọn, mi ì tètè gbàgbọ́ pé ó lè wọ bí. Mo ní sọ possible sá kí yẹn ṣe pé òun fẹ́ lọ kú, kó sì fi àdó olóró sáré, káyà àdúgbò yẹn sì fọ òun náà ya, kó fa àwọn tó wà mẹ́rin náà ya. Mo ní rárá, ìgbà ò tó wọ bí, mo tún mọ̀ pé èrò tí mò ń rò yẹ torí kò sún mọ́ wa ni.
Wọ́n ní wọ́n tún attack Ìpele nípínlẹ̀ Ondo lánàá.
Mo gbọ́.
What nonsense! Trump, ẹjọ́ ẹ máa yìn lójoojúmọ́. Ní ọba pa wọ́n tán.
Sẹ́rí kan tí àwa tá a wà ní kíní humanitarian wa ń wò ni pé tó máa ń yìn, the first one tí wọ́n yìn, àrí pé kò mú aráàlú nǹkan lọ.
Kò mọ aráàlú.
Kò mú aráàlú.
Ọ̀yà àwọn eléyìí yàtọ̀ sí Nàìjíríà o, tí wọ́n mọ yìnbọn sáràlú o. Ẹ mọ bí sẹ́ ti gọ sí sẹ́ ti ń sọ wọn, tí wọ́n ti fi kíní sọ wọn.
Surveillance ni.
Surveillance tí wọ́n ti ríbi tí wọ́n wà.
Ó fi wò wọ́n.
Ní ọba péjọ kíkíní wọ́n dún bẹ́ẹ̀ gbùmù, ẹ mọ sọ wọn, ẹ mọ pa wọn, ẹ pa wọn ni o.
Gèé ti ní ọkà iná rárá o.
Wọ́n pa.
Ẹni kí wọ́n wọ́ọ̀sì wọn dànù.
Wọ́n gbé they are not wọ́n deserve láti live. They don't deserve to live. Wọ́n èsì èèyàn náà.
Mẹ bẹ́ẹ̀ ni.
Are they human being like us?
Àtọ̀ wọn ò ronú bí wa mọ́.
Ẹ dákun, reason wọn wọ́n fi ń pààyàn, ẹ tiẹ̀ dá mi lóhùn, torí kí ni wọ́n fẹ́ mọ̀? Kí ni àwọn reason wọn náà? Ẹ̀sìn àwọn Boko Haram yẹn, wọ́n lẹ́sìn ni. Irọ́ ni, irọ́ ni.
Mi gbàgbọ́.
Ìṣẹ̀sìn ó lè ní wọ́n parọ́ mẹ́sìn ni.
Gbàgbọ́. Mi gbàgbọ́.
Àwọn
Fúlàní herdsmen.
Ẹsẹ̀ torí màálù wọn ni ẹsẹ̀ pa àwọn èèyàn. So ẹ jẹ́ àbíra wa náà, kò sí reason fún.
Ẹ sì ń fi ẹ̀mí ṣòfò lójoojúmọ́.
So they don't deserve to live. Ọpọlọ wọn ti kó téèyàn, let them go.
Kò yẹ kí wọ́n wà lé kò kí wọ́n wà láàyè.
Ṣe fẹ́ gbọ́?
Mo ń gbọ́ yín.
Ẹ tó bá pa agbésùmọ̀mí yóò gbà ládàá lọ́dọ̀ Ọlọ́run.
Chairman mi. Ẹ mọ nǹkan tí mo kà láìpẹ́ tí ààrẹ ilẹ̀ Russia sọ? Ó ní Ọlọ́run ló máa ń dárí jagbésùmọ̀mí, òun ò mọ̀ fún ránṣẹ́ sọ́lọ́run.
Bẹ́ẹ̀ ni náà, kọ́ máa fi wọ́n ránṣẹ́ sọ́lọ́run, kò é ṣe pé èèyàn náà dáríjì wọn tẹ́wà tó kó wọn sáwùjọ èèyàn.
Ó ní Ọlọ́run ló máa dáríjì wọn, ṣùgbọ́n òun fún ránṣẹ́ sọ́lọ́run, kọ́lọ́run tó bá dárí kó máa dáríjì wọn.
Ẹ jẹ́ wọn ọdún tuntun yìí, Ẹ bá wa pa Ọlọ́run ní ẹ pa agbésùmọ̀mí o. N ti sọ ìran mi, mo ti rántí ìran mi ètò ẹ mọ́.
Iṣẹ́ tẹ fẹ́ jẹ́ nù.
Ọlọ́run ní ìjọba, ẹ máa pa agbésùmọ̀mí, ẹ má béèrè ẹ̀sìn, ẹ má béèrè ẹ̀yà, ẹ má béèrè bí ó ti wá, kódà ẹ má béèrè okò ẹ̀.
Ẹ ṣeun.
Tẹ́ ẹ bá ti rí pa agbésùmọ̀mí ni wọ́n ń pa, ẹ pa wọ́n.
Ó kò lórí ilẹ̀.
Ẹ pa wọ́n.
Kí ló dé?
Ẹ ju bọ́ọ̀bù síbi ẹ bá wà, ẹ pa wọ́n. Wọ́n fẹ́ borílẹ̀-èdè jẹ́ fún wa. Nàìjíríà ò rí báyìí tẹ́lẹ̀ náà.
Kò rí báyìí, kò rí báyìí.
Wọ́n tiẹ̀ tún wá burú, wọ́n tún fẹ́ wọ South West.
Wọ́n ti wọlé ni, wọn ò tí dáhùn sí wọn, Ọlọ́run ti gbà fún wọn ni.
Àbórí ìta yín ni.
Ṣé ẹ mọ̀ pé mo dúpẹ́ lọ́wọ́ ṣàkóso yìí, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. I want to commend him for the collaboration work pẹ̀lú àwọn Amẹ́ríkà, torí àwọn kan tí wọn ò lóye, wọ́n rò bóyá ìjọba Nàìjíríà ò fọwọ́, wọn ò mọ̀ sí bí Amẹ́ríkà ṣe wá strike.
Ẹ bá ṣe bẹ́ẹ̀ yọ gbà láadáa.
Mo dúpẹ́ lọ́wọ́ gan.
Ẹni bá ṣe bẹ́ẹ̀ yọ gbà láadáa.
Mo dúpẹ́ lọ́wọ́
Ẹ bá rágbésùmọ̀mí, ẹ mú wọn kú òun lẹ. Ẹ bá ṣe bẹ́ẹ̀ yọ gbà láadáa.
Tẹ bá rágbèsùmọ̀mí,
Ẹ mú wọn kú òun nílẹ̀. Ẹ bá ṣe bẹ́ẹ̀, ẹ gbà láadáa. Orí tuntun nu agbésùmọ̀mí, bandits, Boko Haram.
Ẹ mú ọkọ lẹ̀.
Tí bá ti tó pé ẹ pa wọ́n dànù. Yamutu yamutu.
Kò yẹ kó wà láàyè bí kò agbésùmọ̀mí ẹ̀ ṣe, wọn ò ronú bí yàn gidi mọ́, ìrònú wọn ò dá mọ́.
Àwọn èèyàn ń sáré bí wọ́n ṣe jẹ́yàn, bí wọ́n ṣe fọkọrẹ́ lẹ̀ láyé, bí ìlú ó ṣe dùn, bí kálukú ó ṣe tọ́jú ọmọ ẹ̀, bí ọjọ́ ọ̀la ó ṣe dáa. Èyí ń sáré bẹ́ẹ̀ ṣe pa.
Sẹ́ẹ̀rí wọ́n interview agbésùmọ̀mí kan, ẹ̀rù sì bà mí ipe sẹ́yìn náà sì lélẹ̀.
They are not, they are not.
Ọmọ kékeré ọ̀dọ́ ni, ó ti wá jingiri, ó ti form team títí ẹ̀.
Imagine.
Òun tiẹ̀ tún wá ṣe yànga pé tó bá tún pààyàn tán, òun tún mọ kẹrùn bẹ̀jẹ̀ wọn mú.
Ó yẹ wọ́n sì pa níbẹ̀. Níbo rẹ̀ wá, níbo ló ń tọ̀ wá wà báyìí?
Mo wá wò pé síbílẹ̀ lè wá interview ẹni tó sọ̀rọ̀ bí eléyìí tí kò lẹ́mọ èèyàn, ọkàn dúró ni.
Kí wọ́n pa. Àwọn èèyàn wà níbi tí wọ́n ti ń jọ́sìn, ẹ lọ yin nǹkan síbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n wà níbi tí wọ́n ti ń sin lọ́wọ́ wọn.
Òfò ẹ̀mí sì ṣẹlẹ̀.
Ẹ lọ yin nǹkan bẹ́ẹ̀.
Ẹ̀mí Àwa ń dìbò lórí ọ̀rọ̀ wọn pé ṣé ká Ṣé ká prosecute wọn?
Àwa jókòó and discuss. Debate, ká ṣe?
Some time ago also, 400 financial àwọn Boko Haram.
Ẹ pa wọ́n dànù.
Kí ni wọ́n ń dúró ṣe? Àní Kí lẹ̀?
Ẹ tiẹ̀ mọ́ bí wọ́n léèrè. Àní ká mọ́ bí wọ́n léèrè gan kankan mọ́. Tó bá ti rí wọn, kẹ́sà mọ́ pa wọ́n. You see, ẹ mọ iṣẹ́ tí pípa yẹn ó ṣe o. Ẹ tó fẹ́ ronú pé òun fẹ́ ṣe bẹ́ẹ̀, yóò ti mọ̀ pé wọ́n pa òun ni, wọ́n mọ̀ dínkù.
Bẹ́ẹ̀ ni.
Bá a ṣe ń dáríjì wọ́n yẹn, wọ́n ń pọ̀ sí.
Wọ́n ń pọ̀ sí ni.
Dáṣọ sí wọn lọ́rùn, wọ́n náà tún wà nù sójà.
Bẹ́ẹ̀ ni, but chairman, ẹ jẹ́ wá wò báyìí, tá a bá lo kinetic láti fi dí pẹ̀lú wọn, ìyẹn tá à ń sọ lọ́wọ́ báyìí, kí ìjọba Amẹ́ríkà àti ìjọba Nàìjíríà kí wọ́n apply no kinetic náà, tí mo mean ni pé àwọn tí wọ́n jẹ́ tí wọ́n ń fowó ṣàtìlẹ́yìn.
Ẹ ṣeun, kí wọ́n pa wọn náà ni.
Kí wọ́n wá wọn kàn.
Tó bá ṣe governor, kí wọ́n pa á. Tó bá ṣe senator, kí wọ́n pa á. Tó bá ṣe ààrẹ tó ti àwọn agbésùnmọ̀mí lẹ́yìn, àwọn kò deserve láti ní.
Less.
Òun fowó ti àwọn agbésùnmọ̀mí lẹ́yìn.
Agbésùnmọ̀mí náà ló náà.
Ó ní náà wọ́n pa wọ́n. Ẹ bá mọ ibi tí wọ́n wà, tí wọ́n tó mọ ibi tí wọ́n wà, wọn kàn pa.
Ṣe wá ń túmọ̀ sí wípé.
Ẹ tí bá ń gbowó lọ́dọ̀ wọn, tí wọ́n máa fowó rán sí wọn, kí wọ́n pa.
Ẹ bá wá sọ pé bó ṣe ń sọ.
Tí Ọlọ́run lèmi jẹ́ fún yín o. Báwo yẹn?
Ó bá wù yẹn tẹ̀lé, wọ́n tiẹ̀ tẹ̀lé ni.
Wọ́n tẹ̀lé.
Wọ́n tẹ̀lé ni. Ṣé mọ̀ pé nǹkan tẹ́ wá kó wọ́n pa wọn, ẹ̀ ń pè pé iṣẹ́ ìwádìí tí Reverend Father Governor Benue State ṣe, tó gbé panel kalẹ̀, tí wọ́n sì compile orúkọ àwọn tó ń ṣe àtìlẹ́yìn fún agbésùnmọ̀mí nínú iṣẹ́ ìwádìí yẹn, gbogbo àwọn orúkọ tó wà mí kí wọ́n pa wọ́n nù.
Pápátá kí wọ́n kú. Wọ́n kú. Ah, wọ́n pààyàn náà.
Tẹ́ ẹ bá mọ̀ ń sọ, ẹ mọ̀ kí gómìnà kú náà lẹ́ ń sọ wọn.
Tó bá wà bẹ́ẹ̀, kó kú.
Kí lẹ.
Ọdún tuntun lèmi wá yóò. Ìyá Jésù náà ní dáadáa òsì kan. Gbogbo ẹni tó bá wà bẹ́ẹ̀ kan pa wọ́n.
Ẹ bínú tó dẹ̀ nù.
Ọmọ tí bínú tán. Bínú tán. Inú Ọlọ́run ò dùn sí àwọn tó ń pààyàn. Inú Ọlọ́run ò dùn sí orílẹ̀-èdè tán bá ti ń ta ẹ̀jẹ̀ sílẹ̀. Ẹ̀jẹ̀ aláìṣẹ̀. Kí ló dé? Ẹni tó bá yẹ pé kó máa mu ẹ̀jẹ̀ èèyàn, kó máa tẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀ ni, ẹ pa wọ́n, ẹ jẹ́ wọ́n máa lọ.
Ọlọ́run ó tún wọn dá lẹ́ranko. Ẹranko ló máa ń ṣe bẹ́ẹ̀, kò séèyàn wọn. They don't deserve to live láwùjọ èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Àbúrò láti mọ ẹ̀ka sórí wọ́n pa àyàn yìí kan báyìí lónìí. Ẹ lọ wo ìta gbé wá lánàá Ìlọrin táwọn obìnrin yẹn ń sunkún, wọ́n ti jọkọ̀ àwọn gbé o, wọ́n jọ mọ àwọn gbé o, wọ́n dẹ̀ tún náà wọ́n.
Wọ́n tún ná wọn ní government house. Ọkùnrin tó ná wọn gẹ́gẹ́ ogun èsè kúre house bẹ̀ sí ń kẹgbà bò wọ́n, àwọn tó wá fẹ́ wọnú hàn.
Gbogbo ẹ̀ tó àwọn tí ń gbowó lọ́dọ̀ wọn, tí ń bá wọn sọ̀rọ̀, wọ́n mọ̀ wọ́n dáadáa, wọ́n mọ̀ wọ́n dáadáa. Ẹ̀sùn wọn mọ́bì kan.
Àwọn tó ń fẹ́ helicopter lọ gbéjọ fún nugbó kán pa wọn náà dànù.
Ẹ pa wọ́n dànù. Everybody tó bá ti ní ṣe pẹ̀lú agbésùnmọ̀mí, ẹ pa wọ́n.
Sùnmọ̀mí.
Ẹ jẹ́ káwọn tó bá kù, èèyàn gidi tó bá kù, tó lè ronú dáadáa, tó lè ronú tí nǹkan bẹ́ẹ̀ ń bí yìí kó mọ gbáyé, ẹ pa wọ́n dànù. Trump ò ní sórí ibú.
Ààrẹ Bọ́lá Tinubu náà ò ní sórí ibú. Ààrẹ Bọ́lá Tinubu àwọn náà ṣe eré gan tó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Trump láti gbógun tàwọn agbésùnmọ̀mí.
Ààrẹ Bọ́lá Tinubu, ayé tí yín náà ò ní bàjẹ́. Ẹ túbọ̀ sílẹ̀kùn fún Trump. A fẹ́ mọ gbọ́ bọ́ǹbù lójoojúmọ́, bọ́ǹbù, bọ́ǹbù lójoojúmọ́, káwọn agbésùnmọ̀mí yẹn kan. They are criminals, they are animals, they are not human beings like us, they are not human beings. Bọ́ǹbù yẹn, inú mi dùn ni mo kígbe nígbà mo rí dànù pé, "Hey, happy new year." Inú mi dùn o. Ẹ tún yín kan sí, ẹ sáà mọ sọ bí wọ́n bá wà bẹ́ẹ̀ ṣe sọ wọn Kó má affect aráàlú, kó dún gbùrùn.
Kó má affect aráàlú.
Àní wọ́n sì tún mọ̀, ah, these people are.
Wọ́n á tún mọ fídíò.
Wọ́n tún máa ṣe fídíò.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n máa ṣe fídíò, wọ́n máa sọ̀rọ̀, wọ́n máa lérí.
Ayé gbà Wọ́n mọ̀ lé wọn fọ́ gbáyà, kò sí báwọn ò ṣe jẹ́. Àwọn á sì mọ sọ̀rọ̀ bí ọ pé kò sí nǹkan tó dá wọn lè ṣe fáwọn agbésùnmọ̀mí ò ṣe. Kò yẹ kó wà láàyè o.
Thank you. Kò yẹ kí wà láàyè.
Kò yẹ kó wà láàyè, kò yẹ kágbésùnmọ̀mí wà láàyè o.
Sọ pé wọ́n wá yan wọn rí mọ́ o, ọ lọ ságbègbè bíi báyìí o, àwọn ọmọọṣẹ́ tí ń ṣe o, agbésùnmọ̀mí ni wọ́n ti ká mọ́ káàmpù náà fi pa òun.
Bẹ́ẹ̀ ni, kó mọ bá tiẹ̀ lọ.
Ẹ tí bá ń ta ráìsì, tí ń tẹ̀wà, tí ń ta yéró, tó yẹ pé kò rí aráàlú tà fún mọ́, àwọn agbésùnmọ̀mí ní lọ tà fún, tí ń supply wọn.
Yéró.
Tẹ́ bá bá wọn bẹ̀, ẹ pa wọ́n.
Ó kó owó tiẹ̀ lọ lọ sí i. Sẹ́yìn ọkọ ẹ̀sẹ̀ ọkọ ẹ̀sẹ̀ ọkọ parí síbẹ̀. Sọ́nà paráàlú ni.
Ah, tẹ́bí bá pa wọ́n bẹ̀ ń wọ́n á kú òun nù gbó. Ó ní òjé bí ó pa wọ́n kú torí owó tó ń mẹ́kì ó ìdáná abẹ́ tinú.
Edi àǹbá bẹ́ẹ̀.
Èdè nànà abẹ́ tinú, ẹni ó gbé po lọ́jà ọ̀jà lè bí ẹni ọgbà lọ́wọ́ ẹ.
Ẹ kọ́ kìlọ̀ fún kéré pé ẹ waste ẹ̀ mọ́ bẹ́ẹ̀.
Ẹ pa, ó ti sún wa. Ẹ pa. Àánú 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 mi mọ̀ ṣe yín comment section láàárọ̀ yìí o. Mo rò pé ẹnìkan sọ pé ẹ mọ̀ pa wọ́n ni. Wo ìbá mú àdírẹ́sì ẹ, ìbá na páàsì ẹ. Ẹ jẹ́ kí àwọn èèyàn dá sí i. Ẹ fóònù nọ́mbà tí wọ́n pè sí òun náà ni 07041001887, 07041001887. International ńkọ́? +447405697158. Ẹ tan fóònù méjèèjì o. Ìkejì dà? +447405697158. Ẹ ká tó máa gba ìpè wọlé. Peter Obi ó ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC lánàá.
ADC.
Ó sì sọ pé ní 2027 o, kẹ́nìkan má lọ gbé e wá wípé ẹ òun o, ẹ ẹ ẹ òun ò rí ìgìbò. À wọ́n bá wọn bẹ̀ o. Àkọlé tó kàn wá tòní, wọ́n ti fún un. Wọ́n ní àkọlé sókàn wá tòní ni ẹ̀pà wọn.
Ẹ wọ́n wá kó tán o, ẹ pa wọ́n nìkan kọ́ o, ẹ pa agbésùmọ̀mí.
Ẹ̀pà agbésùnmọ̀mí.
Ní ọ̀kọ́ tán.
Tẹ́ bá ti rí agbésùnmọ̀mí, ẹ̀pà wọn. Kill terrorists. Yes.
Ṣé rí ọ̀rọ̀ tuntun tí Peter Obi sọ pé ẹ̀rín ẹ̀ pa mí?
Eré ẹ̀ báwo?
Ẹ̀rín ẹ̀ pa mí fọlọ́ tó sọ pé
Kò sáàyè fún
wọ́n bá wọn bẹ́ẹ̀ o.
Ee, kò sáàyè fún rígìnì.
Ṣé rí tẹ́lẹ̀mí máa ń sọ̀rọ̀ kéé kéé wo bóun ṣe tó.
Ah, Peter Obi ò kéré nú ayé.
Ẹ mọ̀ gbẹ Ewu bò ń ṣe tó ìdí tí mo sọ bẹ́ẹ̀ rí tó ní pé wọ́n bá wọn bẹ̀, agbára kí n tí bò Peter Obi ní?
Ó ní agbára masses.
Agbára èrò, agbára àwọn èrò, agbára kí láràlú ní lórí INEC ju pé táràlú bá dìbò
Á ti dúró tì í.
Kí wọ́n dúró, ṣùgbọ́n aráàlú kọ́ ló yan referee o, kí wọ́n rántí o. Àwọn tó sì ń gbá bọ́ọ̀lù lórí field, ìkan wọn náà ń díje, ààrẹ náà ó díje o. Ààrẹ àwọn gba control ààrẹ, federal government ní referee sì wà o.
Láíláí, independent
Ẹ̀yin náà sọ ẹ rẹ́rìn, kí ni ẹ fi rẹ́rìn?
Ẹ ǹgbà tẹ́ rẹ́rìn lọ ló jẹ́ ń pọ́s náà.
Sẹ́yìn ni wá ẹ̀mí ni wá ràn yín.
Independent, mo ti INEC àbí?
INEC.
Independent National Electoral Commission.
National Electoral Commission ni.
Independent.
Independent ni wọ́n ta ni.
Independent.
Ta ló falága bẹ́ẹ̀?
Goodluck Ebele Jonathan was there as president. He was voted out and declared Buhari, and INEC declared Buhari as the winner of the election in the year 2015, despite the fact that he's in charge.
Ẹ ṣé ẹ wàá fi di ẹ máa declare Goodluck, ẹ máa sọ pé Goodluck tó ní Goodluck yìí kò yọ, ó mú Àtàírù Jẹ̀ga tó sì mọ̀ pé ẹni tí ó fẹ̀yìn wọn balẹ̀ rèé, táwọn èèyàn sì ké fún. Ah, ọkùnrin tó ń sọ náà fọkùnrin ẹgbẹ́ ẹ̀.
Akọ̀ṣẹ́ ní sí.
Àwọn kúkà lọ́dún kò ti Goodluck lọ́rùn ní pé kó gbà ó ti dé bánu kìtì pé wò náà bẹ́ẹ̀ mímí kò sọ fún Goodluck pé ẹni tó fi bẹ́ẹ̀ yí ọ̀rọ̀ pé o ti ń dágbé, o ti ń juwọ́ o, pé ò ṣèjọba mọ́ o, because at times rè the heart of enlargement of heart tí Goodluck ní tó fi allow APC.
The large heart.
The large heart tí Goodluck ní tó fi allow APC láti form merger, some party ò lè gbarú ẹ̀ láàyè. Ẹ̀mújà gbàgbé ACN gbà yẹ, CPC, part of AGA, PDP. Mo lè sọ fún yín pé àwọn party wà lóde yìí, wọn ò lè fi àyè rẹ̀ gba any party kó fọ́run merger bẹ́ẹ̀. Gbogbo ọ̀nà wọn sàn pé ìmẹ́ni nìkan, ìmẹ́ni nìkan.
Ìmọ̀tún ìmọ̀jọ, ìmọ̀ ẹni nìkan kì í dalẹ̀.
Ó tún wọn ká ní, àwọn tó wà ń ta ó tún wọn ká ní. Goodluck gbọ́wọ́ lẹ́rán, wọ́n sì fọ́ merger yẹn ṣojú ẹ̀.
Eh, but that one, no, I as a politician, he should know how to maneuver. He should know how to rigmarole. He should know how the politicking behind disruption of merger.
Gẹ̀ẹ́sì lẹ́ ń sọ yẹn o, ẹ ti ẹ tu o.
Inú yẹ kó ṣe before merger. But Tinubu is articulate enough to make sure pé àwọn merger ò work. Ara ṣẹ́ yẹn ni pé PDP ò sinmi. Iṣẹ́ tó kù ní ìsìn ni pé how to take care of SDP, ADC tó ní òfin ní nífọ̀kànbalẹ̀, but yẹn ò ní ṣe pẹ̀lú election now. Tí wọ́n bá ti ní fọkànbalẹ̀ before election, problem wọn ni ò ní jẹ́ kán wọlé, kì í ṣe pé wọ́n á rí ìdìbò. You get it?
Problem wọn tẹ́lẹ̀ kò ní kó wọn lé yẹ, ibo ni, ibo lórísun wàhálà wọn ti wá?
That one is politics. It's good to play. Ṣé bí wọ́n ṣe lọ́sùn nígbà tí Adeleke gba ticket Accord, tó kàn lọ kóra wọn jọ náà ní up nìkan náà ní progress tó ní àwọn tìyẹn lágbájá o, ẹ ò ní candidate Accord wọn o. Nígbà tí INEC dẹ̀ máa sọ, INEC ní ẹ yé ṣeré pa o, you are not recognized. Ẹ tá a mọ̀ òun Adeleke o. So ó tún kù sọ̀rọ̀ kan tó lọ plan kan míì. So gbogbo tó bá ṣe yẹn, people are waiting for the election day to come out en masse to vote for the candidate of their choice. So after voting for the candidate of their choice, INEC doesn't have a choice rather than to announce the winner for the people. So tí APC bá fọwọ́ lẹ́rán, tí ADC fi stand dọjọ́ bò, INEC kò ní choice ju kó announce ADC lọ. Tí ADC ọ̀bá rí, tí ọ̀bá rí ìdíjókòó dọjọ́ bò, Wọn ní choice ju ká announce ẹ tó bá wọlé lọ.
Ó tó mọ ní gbáko. Ọdọ mọ ní gbà wí.
Yes, what assurance, ibi tí mo ń lọ gan nìyí, what assurance do we have that Peter Obi will emerge from the primary of ADC? Sí Àtíkù ready?
Ẹ̀ ń pè pé kí ni certainty pé a máa yin emerge?
Yes.
Kò certain.
Ṣé Àtíkù ṣetán láti Submit pé kí Obi lọ, àbí tí Àtíkù ọba ṣetán, sóbì náà ṣetán láti ṣe gbákejì Àtíkù?
Àtíkù ready. submit ààrẹ.
Tóbi bá ṣetán láti ṣe gbákejì Àtíkù, àwọn tó ń tẹ̀ lóbi bọ̀, Wọ́n ń tẹ̀lé Obi ní àbọ̀ ń tẹ̀lé Àtìkù? Are they ready to bend and follow Àtìkù tán ti pè lólè, tán ti láwọn ò lè bá ṣe mọ́ láíláí, tán fi ní new blood náà fi mú Obi wá? So sátìkù máa di new blood at that time ní ẹgbàá lẹ́nu mi ẹ sọ́ lónìí.
Ṣe rí ọkọ̀ ADC tí mò ń wò yìí lójú àgbà mi pẹ̀lú nǹkan tó wà ń bẹ̀ yìí, kọ́lọ́njọ́ ogun ní ayọ̀ ni, because destructive ego ẹ yóò jà wọ́n bí ìjì nínú ẹgbẹ́ yẹn, because àwọn tó kóra wọn síbẹ̀, àwọn tó pé wọn ò kálukú ambition ó lékè lọ́kàn ẹ̀ ni. Èmi ò níbi tí Peter Obi fẹ́ ṣe running mate o, mo sì ó sì certain pé Àtíkù ò lè ṣe running mate láéláé.
Àtìkù ò dẹ̀ lè gbà pé òun ò ṣe mọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣọ́.
Àtíkù ò lè gbà pẹ̀lú nǹkan tó wà nílẹ̀ yìí. Àtíkù dúró tán ni wípé òun sì fẹ́ mú ticket ẹgbẹ́ yẹn. Lápá Peter Obi náà dúró tán. Àwọn ọmọlẹ́yìn Peter Obi sì ń sọ fún mi pé ijó kí ló bá gba second ticket àbí running mate, ìjọba làwọn kò lẹ́yìn rẹ̀.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Láago sí tẹ̀sán.
Gẹ́rẹ́gẹ́ láago 11 àárọ̀ lò láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Lọ gba káàdì ìdìbò rẹ.
Peter Obi.
Wọ́n ní pé jókító sí bá lè gbà láti ṣe running mate fẹ́ni candidate, ìjọba làwọn withdraw support àwọn kò lẹ́yìn ẹ̀. Òun náà sì rèé, pẹ̀lú bó ṣe ń lọ, kò lè gbà láti ṣe running mate fẹ́ anybody. Definitely ọkọ̀ tí wọ́n jọ lọ wọ̀ yẹ, ok.
Ọkọ̀ sún àrà sọ̀bọ̀.
Kí sùwà àbá mi kọ́ mọ́ tó tó sùwàrà ẹ mọ́ mi làbá mi o. Olúwa lọ wọ ọkọ̀ tí wọ́n kóra wọn sínú ẹ̀yẹ Àtíkù, Peter Obi, ọkọ̀ yẹn ṣé kò ní rí báyìí? Number one nìyẹn, bìkọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, Peter Obi bó ṣe wọ wà ń bẹ̀ yẹ, ó fẹ́ mú ticket ni. Àtíkù náà sì rèé, òun náà fẹ́ mú ticket ni. Àwọn those are the only two tá a rí o. There are still other one tí wọ́n fẹ́ mú ticket, but àwọn tó wà obvious nìyẹn. Kí ló wá fi ascertain pé ambition àti àfojúsùn Peter Obi yóò jọ nínú ADC na ẹgbẹ́ yẹn náà? Number one tí mo observe ni pé nínú ẹgbẹ́ yẹn ni pé ó ṣe mí láàánú pé àwọn tí wọ́n tẹ̀ fúnra wọn, tí wọ́n gbà fúnra wọn, àwọn kọ́ra wọn síbẹ̀, and lọ́wọ́ ìgbà tẹ́ pé wọ́n lè gbà fúnra wọn yẹ o, ok, ẹgbẹ́ ò ní pẹ́ túká bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn, because ego yóò tú ẹgbẹ́ yẹn ká.
Atiku will not spend such money only to become a running mate to Obi.
Never. Bẹ́ẹ̀ ni ẹni ọ̀parọ́, neither Obi also.
Atiku cannot even be a running mate to anyone again. Ó ti vice president for 8 years.
8 years, so tí wàá tọ́.
Ṣé vice president ló tó máa ṣe ni?
Fáṣà tí wàá ṣe ni. Peter Obi kò tí ì ṣe kankan pé kò tí ó ṣe governor ni, kò tí ì ṣe vice president or president rí, bọ̀ bó ṣe ń bá lọ rí, kò ní lọ́kàn bí mo ṣe ń wò láti ṣe.
Ǹjẹ́ Ṣé ẹ realize pé the appreciative percentage of Peter Obi's followers cannot go with Atiku?
Yeah, sure.
Wọn gbádùn Atiku rárá.
Bẹ́ẹ̀ ni, àǹtí mo ti wá rí ni pé àwọn tó ń tẹ̀lé Peter Obi, okay, majority of them, they are neophyte, àwọn tí wọ́n jẹ́ ìpẹ́ rẹ̀ nínú òṣèlú ni, because the reason why I say so Àyípadà ni, kì í ṣe pé wọ́n ní
Àwọn tó kàn fẹ́ àyípadà. Kì í ṣe pé wọ́n wà ní òṣèlú, wọ́n fẹ́ àyípadà.
Ni.
Ó sú wọn.
Ó sú wọn pé káwọn ká tẹ̀ try.
A fẹ́ new blood.
And
A fẹ́ kí nǹkan yí padà, a fẹ́ old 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 wine nínú new bottle.
Àwọn old kìíní, old wine. Àfẹ́ mọ́.
A fẹ́.
And now, and irú thought tí wọ́n ní yẹn, the thought is too narrow. Thought yẹn narrow, thought yẹn ò gbòòrò tó pé dandan asáǹfà àyípadà ni. Àyípadà tá a béèrè fún ní 2015 rèé, tá a rò pé magic kan ṣẹlẹ̀. Àyípadà tipẹ́tipẹ́ pé kí PDP sáà máa lọ after 16 years, tá a count cost. Irú àyípadà wo là ń béèrè fún? Is it positive or negative? Tẹ́ bá kàn bá explain pé ẹ sáà fẹ́ gbé Peter Obi lọ́wọ́, by all means, ta ni Peter Obi? Ìjẹ́ current system yìí tá à ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí, ìjọ lè yẹ kí Peter Obi perform?
Ìyẹn kan sọ pé Obi is not even new blood at all. Ara wọn náà ní.
Ara wọn náà ni.
Àwọn tó wá ń tẹ̀lé lẹ́yìn, I call them neophyte. Ìpẹ́ẹ̀rẹ̀ òpóǹlò ni wọ́n ní òṣèlú.
Ẹ mọ̀ ń bú wọn.
Ìpẹ́ẹ̀rẹ̀ ni wọ́n náà. Ìdí mo ṣe pẹ́ẹ̀rẹ̀ rí, ìrírí àti àfojúsùn tó gbòòrò láfi yàtọ̀ láàrin ìpẹ́ẹ̀rẹ̀ àtẹni tó ti dojú ojú bọ́ ní òṣèlú. Ẹni tí ò bá ní ìrírí tó gbòòrò, ok, ìwà rẹ̀ àti iṣẹ́ rẹ̀ láfi pè ní neophyte. Àwọn kan ń dàlẹ́ Peter Obi, wọ́n kàn ń dà tẹ̀lé lẹ́yìn just because they are desperate pé àṣà ń fẹ́ èèyàn tuntun bẹ́ẹ̀. Sí Peter Obi fẹ́ bí magic ni? Does he have anything láti ṣe? Does he have? Kò ní magic tó lè perform nígbòye tèmi ni o, unless tá a bá introduce fiscal federalism, tá a ní regional government.
Many of Peter Obi's supporters have vowed never to support him if he dare to join Atiku. Ethnicity will play out. Obi will concede to be deputy. Tó bá sọ pé òun ṣe deputy, ṣé ìtí àwọn ADC fẹ́ torí ẹ̀ fi ṣe deputy fún tínú wọn dùn pé ń bọ̀, ṣé wọn ó dẹ̀ rí mú délé ilé ológo? Peter Obi's followers, are they following him to become the running mate or they are following him to become the president of Federal Republic of Nigeria?
President wọn follow ẹ fún Because I interview some of them, president wọn follow ẹ fún, wọn follow ẹ fún running mate. Mo fọ pé ọkọ̀ ADC yẹ ṣèṣe ní kó má rì sínú omi, ṣèṣe ní kókó yẹ má rì sínú omi, torí pé kí ni á di pé kàkà kékeré àkápò ẹ̀kùn òní wọ́n fi ṣe kálukú ọ̀sọ̀rọ̀ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ wọ́n fi ṣe gbẹ̀yìn. Àbí àkàkà kékeré sàkápò wọ́n fi ṣe because.
Ẹ káàbọ̀ sọ́dún drama 2026. Ṣé ẹ bá mọ sinimá wò, ẹ lọ tún àwọ̀ ojú yín ṣe dáadáa, ẹ wò yálà ya fíìmù, ẹ wo fíìmù gan o. 2026, oh my God!
Season film ni o.
Season fíìmù ni o, ó jùlẹ̀kùn méje lọ o. Ẹ jẹ́ ká comment díẹ̀ kí wọ́n á ṣe ojú òpó lẹ̀. Wàláì, politics is very interesting in Nigeria because will those people who spoke all sorts of things against Atiku now started praising Atiku? Wow, ọ̀rọ̀ tí ẹ̀ fi rẹ́rìn yìí lágbára díẹ̀ o. Ọjọ́ bí eré kìí ṣeré rárá. Alhaji Oríyọmí, inú mi máa ń dùn tí mo bá ti ń gbọ́ ètò yìí from Port Harcourt. Na real dramatic year. Yes, it's going to be dramatic.
Wọ́n ṣe o.
Happy New Year. Rotimi Amaechi náà dúró tán. Ǹjẹ́ ADC tiẹ̀ mọ̀ pé APC wà lára àwọn tí wọ́n ránṣẹ́?
Gbogbo ilẹ̀ tí wàá gbà yọ èyí tí ìjẹ́ ADC gbà pé
APC wà nínú àwọn tí wọ́n ń pàṣẹ ẹgbẹ́ ADC lónìí tó yẹ pé wọ́n ránṣẹ́ ni.
Wọ́n mọ̀.
Wọ́n mọ̀.
Wọ́n á mọ̀.
Ǹjẹ́ wọ́n dóńtọ̀ mọ̀? Wọ́n lè mọ̀mọ̀ wọn tán.
Wọ́n mọ̀ wọ́n, ṣùgbọ́n ta ló tọ́ka wọn jáde?
Ah, wọ́n lè mọ̀mọ̀ wọn o.
Kò sí wọ́n tó ń gbá game ní ẹ̀ mọ̀ wọ́n.
Wọ́n lè mọ̀mọ̀ wọn.
Àyàfi tó bá jọmọ kékeré olóṣèlú yọ wọ́n mọ̀ wọ́n. Ẹ jẹ́ ìmọ̀ tó fi ní mọ̀ wọ́n.
Is Atiku qualified to run as vice president constitutionally after 8 years? He has ruled for 8 years as a vice president.
Èmi ò rí profession òfin kankan mi tí ì ká tó ní pé kò lè rọrùn, mi tí ì ká.
As I say, president dey run for again after 8 years.
Kò possible. Wọ́n sì jọ fún joint ticket ní, definitely kò lè rọrùn mọ́.
Take my mic. Yeah.
Wọ́n jọ fún joint ticket ní, kò lè rọrùn mọ́.
Ayaya. Yeah.
Àbí?
A create Sókànwá group o tí ẹ ti máa join wa. Nínú Sókànwá group yẹn, ẹ máa drop opinions yín lórí matters àtàwọn ọ̀rọ̀ kan tẹ́ ẹ fẹ́ ká gbé yẹ̀wò tá a máa jù síta. Ẹ à ń kéde léyìí.
Ìyẹn fine o. Fantastic.
A máa create Sókànwá group. I stand on the fence, you don look. Ariyin. Yes, this is Arsenal year to carry trophy. Dápadà bẹ́ẹ̀, dápadà bẹ́ẹ̀, dápadà bẹ́ẹ̀, ooo, dápadà bẹ́ẹ̀. This is Arsenal year to carry the Premier League and Champions League. Àmín. 2026 for everybody is breakthrough and miracle.
Àmín o, àmín o.
I learnt Atiku cannot run for vice president again. We will see if ADC is real opposition after their primaries.
What we are seeing now is just politicking. Yes. Ẹ pẹ̀lẹ́ o, mami. Okay, that is very good. Ẹ dákínní ìpadà síbẹ̀. Ó yá, jẹ́ nǹkan message díẹ̀ sí. Ẹ bá mi sọ̀rọ̀ lọ. Ẹ lọ fẹ́ join ADC. Okay, ń gbọ́. That would be a great idea. I would like to join.
Kí mo wà lọ bí.
That is good idea. Sokanwa group. Yes, I love to be in Sokanwa group. I love that idea. Alhaji Oriyomi, you look good this morning. Ọdún tuntun ni, ọdún tuntun ni, ọdún tuntun.
Sẹ́là ló gbé wọn wọlé.
Sẹ́là ni o. Ẹ̀yin náà look good. Ọlọ́run ò ní yọwọ́ sẹ́là kúrò láyé yín sẹ́. O Sẹ́là Remit. Tẹ́ ẹ bá tí ì download, ẹ lọ download.
Sẹ́là ni. Sẹ́là ló gbé ló gbé chairman wọlé o.
SELA Sẹ́là Remit. Aago tí mo máa ń lù dà.
CELA. Sẹ́là.
Sẹ́là.
Sẹ́là ni o.
Yes. Okay, sir, the document about the Selar Remit is not approved. Ó máa approve yẹn, má worry, ó máa approve ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ní United Kingdom, ẹ jí, ẹ jí, ẹ má sùn, ẹ má jẹ́ kankan náà kándù léyìn lẹ́sẹ̀. Ẹ download Selar, ẹ download Selar, ẹ download Selar. Ẹ sá.
Ẹ mẹ́ntẹ́ ẹjọ́ ni.
Ta ni? Ẹ sọ, ẹ sọ, ẹ sọ, ẹ sọ.
Àwọn tó mọ́ ta àkúbẹ̀ ìṣojú lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà.
Ẹ bẹ́ẹ̀ ni náà ti kú.
Sẹ́ẹ̀ mọ̀ wọn. Ẹ bẹ́ẹ̀ náà select àwọn tó mọ̀ sí bẹ́ẹ̀ nù.
Èmi gan mọ̀ bẹ́ẹ̀. ADC oh, ah, kí ni sáré o. ADC's old friends come back. All of them are PDP members initially.
Kò ṣe nǹkan ògbé kan sẹ́lẹ̀ ni wọn.
Thank you very much. Ah, thank you very much, Alhaji Oriyomi.
Element of desperation ọ̀hún pa wọ́n kú lọ.
It's very good movement. Sokanwa group. Okay, Sokanwa group. Alhaji Oriyomi, you know wish we your fans for Ghana Happy New Year. Ah! Ẹ̀yin tèmi Ghana, ẹ̀yin ní Kumasi, ní Kwesi, ẹ mọ̀ dákọ̀ Ghana.
Volta Region.
Volta Region.
Accra.
Accra.
Ẹ.
Eh? Sangobo. Johannesburg in Ghana. Mo gbé. Ẹ̀yin tí gbogbo Ghana pátápátá, Happy New Year. Tí bá kéde kí ni ìtàn, ẹ bá ń bẹ̀ tẹ̀, àwọn kò bù mí o. Ẹ mú fóònù yín jáde, ẹ download Selar. Ẹ mú fóònù yín jáde, ẹ download Selar. Ẹ mú fóònù yín jáde, ẹ download Selar Remit. Ẹ máa wo comment o, wọ́n bù mí o, wọ́n bù mí, wọ́n bù mí, èmi kan ṣe tí wọ́n bù mí.
Èébú ò jẹ́ nǹkan wọn dọ̀ sí yín mọ́. Kékeré ẹ̀yìn ẹ̀gẹ́ ẹ̀ búra yín.
Ẹ download Selar, ẹ jọ. Ẹnìkan bó ṣe kékeré jò ní iná nù. Àwọn èèyàn ti ń fi ìfẹ́ hàn láti darapọ̀ mọ́ Sokanwa group. A máa máa discuss ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà ń bẹ̀ lórí Sokanwa group yẹn. A máa ní extension of Sokanwa, extension of the one on here. A máa extend ẹ̀ sórí Sokanwa group yẹn. A máa sọ̀rọ̀, a máa ṣe videos, a máa ṣe calling, a tún máa ṣe program lórí àwọn issues kan. Àwọn ọ̀rọ̀ kan wà tá à ní fẹ́ sọ ní afẹ́fẹ́, a lè là mọ́lẹ̀ ń bẹ̀, a lè ṣe, a lè lo TikTok, a lè lo èwo wọ́n lò sí yẹn lọ́sẹ̀ gbèdé yẹn náà. Àwọn ọmọ ẹmọ bó sì ti ń lò ní ìsìn, ẹ ti gbàgbé. A lè lo Facebook, a lè lo Instagram tá a ti jọ sọ̀rọ̀. So lórí Sokanwa group, kí ni ìtì gan pa? Ó ti gan pa.
Iléeṣẹ́ rédíò Àgídìgbò ń fi àsìkò yìí kí ọlọ́jọ́ bíi òní, Alhaji Munir Abiodun Adepoju Ogundipe, happy birthday o, long life and prosperity. Alhaji Munirudeen Abiodun Adepoju Ogundipe, ìgbà ọdún ọdún kan ni o, ẹ̀mí yóò gùn, ẹ̀ẹ́dẹ̀ pẹ́ fún wa. Bàbá dáadáa ni. Wọ́n ti ní trend ni trend, ẹja kúkú lo trend fún sókàn wa, ẹja lo trend fún sókàn wa, àbí trend, ẹja lo trend fún sókàn wa, ẹja lo trend fún sókàn wa. Sẹ́là ni o, kò ń ṣe Stella o, Sẹ́là. Kì í sì ṣe irú ètò ẹ̀kọ́ Cela Cela, ó lẹ́ ń wò lórí mi yìí, ó lẹ́ ń wò lórí mi. So fún di eléyìí, ẹ jẹ́ ká gba àwọn èèyàn wọlé. Alhaji Muniru Abiodun Ogundipe, congratulations, long life and prosperity.
Ẹ̀mí yóò gùn o.
Ẹ̀mí yóò gùn fún wa. Iléeṣẹ́ rédíò Àgídìgbò kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun ṣeun bí ojú ọ̀nà. Ọ̀yá, àwọn èèyàn ti pè wọlé.
Ẹ kú látàárọ̀.
Yes sir.
Láti Gbọ̀ngàn, bàbá Ibrahim.
Gbọ̀ngàn Olúfi Àrògọ̀dìjà.
Ọkùnrin lẹ̀ ké sí o.
Tábà o.
Ah, ẹ jẹjà lórí ọ̀tá yín o.
Àmín.
Àmín.
Ọ̀yọ́ ń pè ọ́, ẹ mọ̀ mi kàn. Ọlọ́run ló rán yín. Ẹ má bẹ̀rù, Ọlọ́run ó tì í lẹ́yìn o, tẹ́ fi rí òkè yẹn gùn.
Àmín o, àmín o.
Àlùkọ́lá agbára Ọlọ́run.
Àmín.
Nígbà tẹ́ ń pàtẹ́wọ́ lóru, tẹ́ ń pàtẹ́wọ́ gbogbo bí ẹ ṣe rìnrìn àjò. Àwọn kan bẹ lábẹ́ ẹlẹ́tẹ̀ pàtẹ́wọ́ fún o.
Ẹ sọ, ẹ sọ.
Àpọ̀jọ pé ẹ ń yọ sí gbangba lọ o. Ṣùgbọ́n àwọn náà rí sí àtẹ́wọ́ àrà tẹ́wọ́. Lórí àwọn
Ọ̀yá, gbogbo àwọn olólùfẹ́ wa nílùú Gbọ̀ngàn, ẹ pàtẹ́wọ́ fún wọn.
Gbọ̀ngàn Olúfi arọgọjìjà.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Yes sir.
Ẹ ṣé, Àgídìgbò ní bàjẹ́ o.
Àmín sir, àmín sir.
Àgídìgbò máa tẹ̀síwájú.
Àmín, àmín.
Oríyọmí, ẹ jẹjà lórí ọ̀tá o.
Àmín, àmín.
Ẹ jẹjà lórí àwọn ọ̀tá yín.
Àmín, àmín, àmín.
Ọ̀tá ò ní jẹjà lórí yín o.
Àmín, àmín, àmín.
Ẹ àwọn agbésùmọ̀mí, ẹ bá ti fọ́ọ̀fù ńbẹ̀ kán mú un, kán bá ní pàdánù. Kí ni gbogbo wọn pààyàn lónìí, pààyàn lọ́la yìí?
Ẹ ṣeun. Kán
Lọ́sọ̀ bá lọ́ba lọ́wọ́ bẹ́ẹ̀ lọ mú un, kán bá ní mú wọn.
Kán ṣe kí ni?
Kí wọ́n mú kó pa.
Kán lọ mú wọn, kán pọ́n.
Pa wọ́n ni mo fẹ́, pa wọ́n yẹn ni mo sábẹ̀ gbọ́.
Ẹ wo ẹ̀hónú ó dábì hàn ní Ìlọrin tí ẹ lọ síwájú ilé gómìnà tó ń nà wọ́n bẹ́ẹ̀. Ẹ bá ní bí gómìnà léèrè kí ló dé tó fi rí bá. Ẹ bá ní bí léèrè kí ló dé. Ṣé ẹ rí pé lè ọmọ fi eléyìí tọ́ka sí ẹwẹ́ tẹ́ ẹ bá dìbò fún dáadáa. Ẹ bá lọ́gbọ́n torí ẹ bá pé dáadáa, ẹ wá gba 10,000 dìbò fún mi, wá gba 20,000 pé kò lè bọ́ ọdún lè ga tí ẹ tán. Ẹ dìbò fẹ́ hàn èèyàn, wọ́n ń náà yàn, wọn ò mọ ká lè ṣe sí. Nítorí ìdí èyí nǹkan lọ́wọ́ tì lẹ́yìn o, ẹ jẹjà lórí ọ̀tá o.
Àmín.
Àgídìgbò ní bàjẹ́ o.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Òṣèlú ń dára bọ̀, ẹ jẹ́ káwọ́ ọmọlúwàbí yàn sí i. Òṣèlú ń dára bọ̀, òṣèlú ń dára bọ̀, ẹ jẹ́ káwọ́ ọmọlúwàbí yàn sí i. Àwọn mọ̀dàrú wọ̀nyí ò kàn má má délẹ̀ yìí mọ́. Àwọn ọbalẹ̀jẹ́ wọ̀nyí ò kàn má má délẹ̀ yìí mọ́ o. Òṣèlú ń dára bọ̀, òṣèlú ń dára bọ̀, ẹ jẹ́ káwọ́ ọmọlúwàbí yàn sí i.
Happy New Year o.
Ẹ́.
Dr. Oríyọmí.
Bàbá.
Happy New Year.
Happy New Year, sir.
Comrade Ejidiran. Happy New Year.
Happy New Year, sir.
Adétáyọ̀ Tọ́lọ́níṣẹ́ nínú orúkọ mi o.
Ooo, láti Calabar kọ́ yẹ.
Yes.
Abẹ́ tí wọ́n bàdàn ni.
Yes sir.
Àbò wà ń bàdàn, mo wà ń bàdàn.
Láti Calabar, ẹ gbọ́dọ̀ mọ́tà gidigbo ẹ tó lọ o.
Ṣe é gbọ́?
Operation ẹ̀pa gbésùmọ̀mí dànù la wà ní 2026.
Ẹ sóríire.
Operation ẹ̀pa wọn dànù.
Agbésùnmọ̀mí tẹ́ ẹ bá ti rí, ẹ ṣe kí ni?
Ẹ pa wọ́n dànù.
Ẹ̀pa wọn dànù. Wàá ṣoríire, bàbá mi. 2026, ọkàn wa máa balẹ̀.
Àmín, àmín.
Inú wa dùn bẹ́ẹ̀ ṣe ṣàlàyé yẹn ń sọ, ọkàn wa tún balẹ̀ ju tàtẹ̀yìn wa lọ.
Gbogbo wọn tó lọ sí ìpele lọ́wọ́ ọwọ́ idà Ọlọ́run máa bà wọ́n.
Àmín, àmín.
2026, lágbára Ọlọ́run, Àgídìgbò yóò máa tẹ̀síwájú.
Àmín, àmín.
Mo ní kí n fi inú àti ìtàmọ́dún kọ́múrẹ́dẹ́ jíde rán ẹ ṣé o.
Yes sir.
Olúwa ṣeun. Ẹ ṣeun.
Yes sir.
Ok, ó dàbọ̀.
Yes sir. Àwọn olólùfẹ́ wa tí wọ́n ń gbọ́ wa nílé Ifẹ̀, Ọlọ́run dá, ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn. Wọ́n ń béèrè ni o.
Wọ́n béèrè ni.
Wọ́n ń béèrè ni o. Ọ̀yà ọ̀yà, á parí ní 10:30, ẹ mọ̀ 11:30, ẹ mọ̀ wọ̀rí. Hello.
Hello.
Yes sir.
Hello, ẹ kú ètò.
Yes sir.
Alhaji Oríyọmí Hamzat.
Happy New Year.
Happy New Year, ẹ kú ètò.
Yes sir.
Ó kọ̀ mí ní Sálímọ́nù Owólabí láti Sasa.
Láti Sásá Ìbàdàn.
Láti Sasa, bẹ́ẹ̀ ni o. Ṣé ẹ rí gbogbo ètò tẹ́ ẹ̀ máa ṣe lágídígbò pátá? Àti sọ́kàn wá ni o. Kò sékan táyè gbádùn. Tó yẹ yín. Ṣùgbọ́n ọ̀tá Ọlọ́run àtọ̀tá Nàìjíríà lẹ́yìn bá pé bí wọ́n ṣe bí àwọn Amẹ́ríkà ṣe dé láti jẹ sàn ọ̀tá Nàìjíríà àtọ̀tọ̀ Ọlọ́run lẹ́yìn bá lòun ò faramọ́. Kódà àwọn ẹgbẹ́ kan tí wọ́n kọ́kọ́ sọ pé àwọn ọ̀faramọ́ tí Tinubu ṣe nínú àwọn ẹgbẹ́ olóṣèlú tí wọ́n ń múra ní ìsìn. Wà lẹ́tẹ̀lẹ̀ ètè mọ́kọ́ fi ránṣẹ́ bí ẹ̀kọ́ ṣe pé tí Tinubu ṣe. Wàláì. Nítorí pé gbogbo bí ẹ ṣe ń pa àwọn èèyàn gbèsè báyìí kí èrè pé bóyá wọ́n sọ pé torí nǹkan báyìí ni tí ò ti torí ń bẹ̀. Ẹ́ àìdí èyí, Alhaji Oríyọmí, pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo ohun tá à ń wò níwájú yìí, Ọlọ́run jò lè débẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín.
Ẹ ní dààmú.
Àmín.
Ọlọ́run wọlá gbogbo òun ṣe fẹ́ rú òun ṣe fọmọ. Pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run jò débẹ̀ lálàáfíà.
Àmín.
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 Àní dààmú. Sálímánù Owólabí ni láti Sasa.
Àmín, ẹ ṣeun. Àwọn olólùfẹ́ wa tí wọ́n ń gbọ́ wa nílùú Ìwó, ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn.
Ẹ pé tó.
Àwọn olólùfẹ́ wa ní United Kingdom, àtẹ́wọ́ wọn dà?
Ti Paris nǹkan.
Àwọn olólùfẹ́ wa l'Amẹ́ríkà, ẹ bùn wọn látẹ́wọ́.
Ẹ fi Paris náà.
Àwọn olólùfẹ́ wa ní Paris, ní gbogbo Europe, àwọn London ní Austria, ní gbogbo Europe pátápátá, ẹ pàtẹ́wọ́ fún wọn tí èdè Germany.
Paris.
Gbogbo àwọn orílẹ̀-èdè tó wá wà ní Africa, Gabon, Benin Republic, Gbogbo Africa Coast, ní gbogbo Africa, ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn.
Africa Coast.
Àwọn olólùfẹ́ wa níbo tún ni? Asia, gbogbo Asia country, ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn.
Asia country.
Ah, ah, ẹ náà ní Asia.
Ara o, ara kò ní kò ní Asia o.
Àwọn ti Arab countries, àní ẹ pàtẹ́wọ́ fún wọn. Àwọn olólùfẹ́ wa ní Abẹ́òkúta, ẹ pàtẹ́wọ́ fún wọn. Àwọn èèyàn wa ní Kẹ́bí, ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn. Ah! Àǹtí Kẹ́mi, àwọn èèyàn wa ní Canada, ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn. Kano State, Enugu State, Sokoto State, Kaduna State, Dubai, ẹ pàtẹ́wọ́ fún wọn. Àwọn olólùfẹ́ wa ló ń dùn dùn. Ẹ̀bùsọ̀kè ọba àgùn, ó ti tó ẹ̀yọ̀kan náà, ọba àgùn, ọba àgùn. Àwọn olólùfẹ́ wa ní Ireland, Dublin, àwọn olólùfẹ́ wa ní Libya, àwọn olólùfẹ́ wa ní Kìṣí, àwọn olólùfẹ́ wa ní Libya, ẹ pàtẹ́wọ́ fún wọn.
Ìgbòho.
Àwọn olólùfẹ́ wa ní Ṣakí, àwọn olólùfẹ́ wa ní Ìsẹ́yìn, Ìgbòho, Òkèhò, Ògbómọ̀ṣọ́, Ọ̀yọ́, Ìgbẹ́tì, Òṣogbo, Ìpàpó, gbogbo Òkè Ògùn, ẹ pàtẹ́wọ́ fún wọn.
Ògbómọ̀ṣọ́. Ìgbẹ́tì, Ìpàpó.
Ẹ̀yin olólùfẹ́ wa ní Ìbàràpá méjèèje, Èrúwà, Ayétẹ̀, Ìgàngàn, Làǹlátẹ̀, Màyà, mo sọ̀rọ̀ yìí mọ́.
Làǹlátẹ̀.
Igbóọ̀rà, Igbóọ̀rà, Ìdèrè, Ayétẹ̀, ẹ pàtẹ́wọ́ fún wọn.
Mo ti dé Ògbómọ̀ṣọ́ náà. Tí mo dé Ògbómọ̀ṣọ́ ni. Ògbómọ̀ṣọ́, ẹ pàtẹ́wọ́ fún wọn. Àwọn olólùfẹ́ wa nílé ṣá, ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn. Àwọn olólùfẹ́ wa lẹ́kọ̀ọ́, ẹ pàtẹ́wọ́ fún wọn o. Àpòmù Ìkirè Ìkòyí, ẹ pàtẹ́wọ́ fún wọn. Àwọn olólùfẹ́ wa lóńdó, ẹ pàtẹ́wọ́ fún wọn. Ẹ pàtẹ́wọ́ fáwọn Èkìtì nítorí Ṣọlá. Àwọn èèyàn wa ní ilẹ̀ Ìgbò, ẹ pàtẹ́wọ́ fún wọn. Àtà ló tún kú o. Àwọn èèyàn wa ní Akínlàlú, ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn. Ẹ̀yin wa lákínlàlú, àní rírú ẹ̀ mọ́ lágbára Ọlọ́run. Ọdún eléyìí kì í sọdún ẹkún fún yín, àtèmi àtẹ̀yìn àní sunkún. Ní Japan, ẹ pàtẹ́wọ́ fún wọn. Ah, China, China, ibi tó yọ wá, ẹ pàtẹ́wọ́. Ẹ bá pàtẹ́wọ́ fáwọn èèyàn wa ní gáràjì ọlọ́dẹ tá a bá ń lọ sọ́nà Oǹdó.
Oh, yes.
Àwọn èèyàn mi wà bẹ́ẹ̀. Àwọn èèyàn wa lórílẹ̀ Òwu, ẹ pàtẹ́wọ́ fún wọn. Ẹ bá pàtẹ́wọ́ fún gbogbo àwọn èèyàn wa ní gbogbo Ìbàdàn pátápátá. Àtẹ́wọ́ Ìbàdàn, àtẹ́wọ́ Ìbàdàn, àtẹ́wọ́ Òṣogbo, àtẹ́wọ́ Òṣogbo, àtẹ́wọ́ Ọbọ̀túnni, àtẹ́wọ́ gbogbo ayé. Sáadé Kwara State àmọ̀dé bẹ́ẹ̀.
Àdìpara o.
Ah, ẹ bá pàtẹ́wọ́ fún Ìlọrin, Ọ̀fà, Òmù-Àrán àti gbogbo tí jẹ́ Kwara State pátápátá.
Àtẹ́wọ́.
Ah, ẹ̀rín ilé.
Ẹ̀rín
Ẹ bá pàtẹ́wọ́ wọn. Àtẹ́wọ́ Ifẹ̀, àtẹ́wọ́ Mọdákẹ́kẹ́, àtẹ́wọ́ Ọ̀sà Òkè, àtẹ́wọ́ Ìrè, ẹ bá pàtẹ́wọ́ yẹn.
Mọdákẹ́kẹ́.
Ẹnìkan bẹ́ẹ̀ ń bì í, wọ́n stubborn bí Oríyọmí, wọ́n lọ́rùn àyàn ní ká pàtẹ́wọ́ ìsàlẹ̀ àpáta lọ́tọ̀, àtẹ́wọ́ ìsàlẹ̀ ẹ̀pá. Ẹ wá bá ń pa àtẹ́wọ́ tó rinlẹ̀ fún community tágídìgbò wà yìí. Their hospitality is excellence. Àádì náà wọ́n mọ́tò wọn fẹ́ kọjá, wọn ìbínú tẹ hàn nù. Níjọ́ tá a ṣe ètò kan jò ní, tá a ṣètò praise night, a sì jẹ gúgúrú lẹ́ẹ̀kankan láti ìsàlẹ̀ bẹ́ẹ̀ tẹ dókè. Ẹ pàtẹ́wọ́ fún wọn, ẹ dákun o, gbogbo àdúgbò yìí àti chọ́ọ̀chì tó wà lẹ́gbẹ̀ẹ́ wa. Ẹ pàtẹ́wọ́ fáwọn náà àtàwọn community tí wọ́n mọ̀ lọ lé wọn táwọn dí lọ́wọ́, ẹ bá pàtẹ́wọ́ fún wọn. Ẹ pàtẹ́wọ́ bí ìrókò bí ẹ ti kó ráìsì wọlé. Ẹ wá bá ń pàtẹ́wọ́ fún gbogbo àwọn onímíkra àti onímínibọ́s ní gbogbo Ọ̀yọ́ State pátápátá. Wọ́n rẹ̀rù wọn gbé wá, ọlọ́kadà náà, oníkẹ̀kẹ́ márúwá, wọ́n rẹ̀rù wọn gbé wá, á gbé fáwọn tó ní. Ẹ bá ń pàtẹ́wọ́ wọn tó lọ lọ. Ẹ bá ń pàtẹ́wọ́ Brazil tó láwọn ọmọ Yorùbá tó wà ń bẹ̀.
Wọ́n wà ní Cuba náà.
Wọ́n wà Cuba náà. Ah, mo ti pàtẹ́wọ́ Oǹdó, yẹn kan ní Oǹdó ńkọ́.
Ti pàtẹ́wọ́ Oǹdó.
Mo ti pàtẹ́wọ́ Oǹdó. Ẹ bá ń pàtẹ́wọ́ àjíà. Ẹ wá bá ń pàtẹ́wọ́ tàbí ráǹdẹ̀ ọ̀ fún His Excellency Engineer Abiodun Olúṣèyí Mákindé.
Mákindé.
Ẹ̀ẹ́gúnlé ayọ̀ o, kì í yẹniyẹni kílẹ̀ ọmọ ṣù, kì í yẹniyẹni kílẹ̀ ọmọ ṣù. Ẹ̀ẹ́gúnlé ayọ̀ lágbára Ọlọ́run. Kándù ní ayé tí wọ́n bá ti sáná sí oúnjẹ lọ náà nù. Ṣùgbọ́n ní tí kálukú bá ṣe, Yorùbá ò ní àyìn ọmọ lójú ọmọ, bẹ́ẹ̀ náà làwọn tó ń ṣèjọba. A lè mọ ìyìn ẹni tí ń ṣèjọba lójú rẹ̀ nígbà tí bá ń ṣèjọba lọ́wọ́, kí gbogbo ọ̀rọ̀ dàbí èébú, ṣùgbọ́n kì í ṣe èébú torí pé òun lọ́wọ́ à ń bẹ̀ ní tá a fẹ́ lọ́dọ̀ rẹ̀ ló ṣe jẹ́ ká máa béèrè tó fi dàbí èébú. Ní àṣẹ Ọlọ́run, ẹ̀ẹ́gúnlé ayọ̀ o. Gbogbo ẹni tí ó sì gbà lọ́wọ́ yín náà tẹ́ bá kó ń bẹ̀, Ọlọ́run ní í ṣe lọ́ta yín. Ọlọ́run ò ní jẹ́ kó jẹ́ pé bọ̀ bá débẹ̀ tán, ìyẹn ò ní ọmọ fà tí ò ní ráàyè tọ́jú ìlú. Ọlọ́run ó ṣe lẹ́ni táráàlú fẹ́, ẹni tí ìlú fúnra wọn fà kalẹ̀, ẹni tí ìlú fúnra wọn tẹ̀lé, tí ó sì jẹ́ pé But the fact pé ìlú tẹ̀lé, Ọlọ́run ní sẹ́yìn náà lọ́ta rẹ̀, kò sì ní so náà lọ́ta yín. Ẹ̀ẹ́gúnlé ayọ̀ tí wọ́n máa forúkọ yín sọ rere nípínlẹ̀ Ọ̀yọ́ yìí ní lágbára Ọlọ́run. Ẹ bá ń pàtẹ́wọ́ fún gómìnà, His Excellency Engineer Abíọ́dún Ṣèyí Mákindé. Ẹdún ẹmọ́ ti pa o. Ìdí ni pé lórí ètò Sókànwá, àti bú wọn lójú àwọn tí wọn mọ̀rọ̀ gbọ́, àti yìn wọ́n lójú àwọn tí wọn mọ̀rọ̀ gbọ́ náà ni. Ṣùgbọ́n pàtàkì ibẹ̀ ni pé ààbò yín rí lórí ètò yìí o, a sì yìn yín rí. Bọ́rọ̀ ṣe rí òun là ń sọ. So fún pé bọ́rọ̀ ṣe rí là ń sọ òun, èyí tí ó dùn yín, èyí tó dùn mọ́ yín, síbẹ̀síbẹ̀ náà ẹ ní kọ́lọ́pàá wá gbé wa pé lórí ohun tá a sọ tọdún fi parí, àwọn tọ́ọ̀gì ò sì torí yín náà wá. Àwa ń sọ pé lọ́dún 2026 yìí, èyí tá a sọ ní 2025 yóò kéré sí èyí tá a sọ ní 2026, yóò kéré gan tọ́ra a sọ ọ̀rọ̀ gan ní 2026 yìí, a sì máa la ọ̀rọ̀ lójú gangan ni. Ṣùgbọ́n à ń ṣàdéhùn fún yín pé a ní gbowó láti bring yín down, a sì ní ti nǹkan kan láti bà yín ló kọjẹ́. A sọ bọ́rọ̀ bá ṣe rí gangan ni. Bó ṣe rí náà la extend ẹ̀ sí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà, àwọn gómìnà ilẹ̀ Yorùbá ń bì, àtàwọn míì náà tọrọ nǹkan tó fi dórí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, His Excellency Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Àdúpẹ́ lọ́wọ́ tiyín náà. DSS ò wá gbé wa, wọ́n ń gbọ́n tá à ń sọ, wọ́n wá gbé wa, wọ́n nà wá, ọlọ́pàá ò gbé wa, wọn ò disturb wa, wọn ò nà wá, ẹ̀ rán NBC sí wa, à ń ṣiṣẹ́ wa, aráàlú ń gbádùn wa. Ẹ̀ pò dùn yín, ẹ̀ bínú, ìjọba àwa ara wa nu, ìbínú ọgbà láàyè ọgbà ẹni mọ́ta mi sí ńlá yìí dòdò. Ẹni tó bá ní wọ́n mọ̀ bo nǹkan mọ̀ wulẹ̀ dupò ìjọba, tó o bá ti débẹ̀ tán, o ti di ìránṣẹ́ aráàlú, táráàlú ọmọ bọ̀. Bá a ṣe wá ṣe tó lórí Sókàn wá, ẹ̀ intimidate wa, ẹ̀ fìyà jẹ wá, ẹ̀ fìyà jẹ wá, ẹ̀ rán nìkan kan kọ́ wá gbé wa. Àdúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan ni o, ẹ ṣé, àdúpẹ́ o. Lórí ọ̀rọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ ní 2026 yìí, á padà sórí ọ̀rọ̀ circular road o. A fẹ́ mọ ibi tí nǹkan dé dúró ń bẹ̀, a fẹ́ káwọn ènìyàn sọ ibi tí nǹkan dé dúró, ká lè padà wá dúpẹ́ lọ́wọ́ ìjọba pé ìlú ti padà ń rẹ́rìn-ín. Ẹ ṣé, àdúpẹ́ o, àmọ́ lóore o. Àwa gbé àtẹ́wọ́, ẹ jẹ́ àpá fáwọn náà, torí Ọlọ́run ló sọ wípé òun ló máa ń yan olórí. Ẹnikẹ́ni tóun bá ti yàn sípò olórí, òun ló ń yàn án, ó ti ń sojú Ọlọ́run bẹ̀ ni. Ẹ̀gúnlé ayọ̀ o, ẹ pàtẹ́wọ́ fún wọn. Kí ló kàn ló wọn ní?
Ìkírun.
Ẹ já dúró tí wọ́n yìí lọ́ba.
Ìkírun yìí.
Ìlú tí Kírun bá lọ́ba, á pàtẹ́wọ́ fún wọn. Ẹ pàtẹ́wọ́ kékeré fún ìlú tí ò tí ì lọ́ba yẹn. Ẹ dágbére, ẹ já máa lọ.
Látọ̀dọ̀ mi, Comrade Ejídìran Ọmọlólú lórúkọ mi. Ẹ pàtàkì gbowó.
Agbowó, ẹ pàtẹ́wọ́ Ṣakí, ẹ pàtẹ́wọ́ agbowó. Ẹ bá pàtẹ́wọ́ fún ilé ẹ̀kọ́ gíga tí wọ́n ti fún mi ní oyè BA lọ́dún 2025, from BSc to BA and a Global Peace Ambassador, the university ti Samanti Gbedule University, the Premier University, University of Ibadan. Ọdún ọ̀yàbọ̀ fún gbogbo wa o. Ọlọ́run ní ṣe lè lẹ́yọ̀ kan tó kù o. Ẹ ṣé, adúpẹ́ o. Láti lè ṣe rédíò Àgídìgbò, gbogbo alápánupọ̀ tá a sọ pé Happy New Year. Oríyọmí Hamzat lórúkọ mi.